Anthony Joshua tó ní kò síbi tẹ́lẹ̀ ó ti lè l'accident láyé. Accident ń ṣẹlẹ̀ lamẹ́ríkà, ń ṣẹlẹ̀ UK, ń ṣẹlẹ̀ everywhere. Àmọ́ àwọn nǹkan kan bẹ tí ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà tí Haúsá bá sọ pé àwọn ní Dangote tó jẹ́ global figure, ọmọ Yorùbá tó jẹ́ global figure tó nǹkan nínú global figure ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà ní Anthony Joshua wa. Global figure, kì í ṣe Africa figure, ó kọjá Africa figure tí Dangote jẹ́ global figure. Gbogbo ayé ni wọ́n mọ Anthony Joshua. Bó ṣe wá tóbi tó náà láyẹn, ó tó wá nífẹ̀ẹ́ ilé ẹ̀, ó nífẹ̀ẹ́ ìran ẹ̀, ó ń wá Nàìjíríà, ó wá ń sọ̀lídé, ó wá ń sọdún, ó wá kàgbákò níbi tí ò ti yẹ.
Allah.
Ah, mélòó orú Anthony Joshua ni ó tún fẹ́ wálé bàbá yọ náà? Bóòlù àwọn èèyàn ò sí ní máa dálẹ̀ bí bọ́ọ̀lù ọmọ ìbá ní ọmọ lọ Nàìjíríà. Ìjọba, ojú ń gbà wá tì, ẹ dìde kó tó di ìjọ tó lọ́wọ́ bí yín léèrè. Accident lè ṣẹlẹ̀ anywhere, agreed. Àmọ́ o, Ìbàdàn sí Èkó bíi 140 kilometre, ọ̀nà tí ò ní pé tó bá ti àwọn ìlú nílé nílùú òyìnbó, even nígboro, àwọn ibi tó gbọdọ̀ park sí wa, ká tó wá sọ highway, ká tó sọ highway, àwọn ibi tó gbọdọ̀ park sí ọ wà. Wọ́n ní tírélà kan lọ park ní mọ́tò kan ní ẹjọ́ dojú kọra wọn, lọ́ba di gbàgbós, èèyàn mẹ́ta bá fàyè lẹ́lẹ́kan náà ní lẹ́ni tó ti travel káàkiri gbogbo ayé. Ẹ dákun, kí ló burú bẹ́ẹ̀ kíjọba ó ní àwọn tí ó mọ monitor gbogbo àwọn highway wa? Mo wà nínú mọ́tò ìjọ kan, mo ti state kan padà sí Mẹ́kà lọ́dún náà lọ́hùn. Alẹ́ ni mọ́tò gbèmí tí mo wí ìdílé lọ́dún 14, kì í sọ̀rọ̀ sí ni mọ́tò bá bàjẹ́ lálẹ́. Nígbà mọ́tò bàjẹ́, táyà mọ́tò yẹn fọ́, ó débi extra tire, extra tire náà ti jò. Ìran Lárúbáwá kò sí tí bàbá lẹ́rù lójú ẹsẹ̀ ló tẹ́ nílò ti fẹ̀yìn lélẹ̀. Ó ní bí Ọlọ́run ti láti lo òní nì, àfi tí àwọn security bàbá wa ń bẹ̀. Ẹ̀rù ń bà wá ti Nàìjíríà pé ah, nínú gómì, ó ní kò sí tí ó mẹ́ni kankan, inú ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run táwa wà ní. Kò tó ìṣẹ́jú 10 àti àwọn security ti sight ẹ̀ lórí kámẹ́rà. Bí ẹ ṣe bá wa bẹ́ẹ̀, àwọn ní abá tú táyà àti oríṣiríṣi táyà níbẹ̀ nínú mọ́tò wọn. Wọ́n wá gbé táyà kan jáde, wọ́n bá dé má ẹsẹ̀ mọ́tò, wọ́n ní kó máa gbé àwọn èèyàn lọ. Wọ́n kàn gbàgbé mọ́tò ẹ̀ kó wá yọjú sọ́fíìsì àwọn. Wọ́n jẹ́ kọ̀wé kan lé lọ́wọ́ tí ó máa fi hàn gbogbo ẹni tó bá dá dúró. Ètò mi pé yóò sanwó táyà yẹn, àmọ́ wọ́n ti kọ́kọ́ ràn lọ́wọ́, ó ti kúrò nínú danger. Gbogbo wa ti kúrò nínú danger. Adúpẹ́ fọlọ́ tàfi dé ìlú Mákà lọ́dún náà. Sẹ́lu ẹ̀ wà ní Nàìjíríà lálẹ́ tí mọ́tò bá bàjẹ́, tí mọ́tò ọlọ́pàá bá park pẹ́rẹ́, ó kálukú amórílẹ̀ gbóni torí àdọ́lọ́pàá mọ̀ yàtọ̀ sáwọn ọmọ Boko Haram mọ̀. Gbogbo ẹ̀ ti jẹjú pọ̀ mọ́ra wọn. Kí ọ̀nà Lagos Expressway kó mọ̀ sí nínú ọ̀nà táìmọ̀ gbé àwọn tírélà tí ń kó ẹrù bọ̀ láti wharf. Gbogbo òlú tó lajú lágbàáyé, tírélà kọjá lórí kíní omi òkè ni ó wà. Bí tírélà yẹn bá ti kọjá lábẹ́ báyìí, ó ti mọ tó wait, ó ti mọ̀ pé yóò bọ́jú ọ̀nà yẹn jẹ́ wọn níjẹ́ kó lọ. Tàtó ni Joshua tó ṣẹlẹ̀ la fi gbáriwo. Millions èèyàn ti kú lọ́nà Ìbàdàn Lagos Expressway tẹ́nìkan gbáriwo lórí accident tí ò need ẹ̀rọ ọjọ́ wájú Ọlọ́run. Lagos Ìbàdàn Expressway kó mọ̀ ní hospital kan tára yóò fọkàn balẹ̀ sí pé tó bá dá gbá lójú ọ̀nà, hospital yìí kò sí tán lè tọ́jú mẹ́. Kò sí, kò sí hospital gidi wo ká fi Lagos Ìbàdàn sílẹ̀. Gbogbo Nàìjíríà, hospital gidi wo ló wà? Ẹ̀yin tẹ̀ ń bẹ́ ìjọba, ṣé dandan ni kí gbogbo yọ lọ kú sí London? Buhari kú sí London, àwọn tó síwájú ẹ̀ náà kú sí London, èyí tí ò kú sí London kú sí Amẹ́ríkà. Ojú ọgbà wa ti kẹ́ni kó tiẹ̀ dídú mọ́ni kó sọ hospital ẹyọ kan ẹyọ kan tí gbogbo àgbáyé náà ọmọ wábẹ̀ wá gbà tọ́jú. Ẹ̀yin ọmọ rò pé ní visa lọ, ẹ máa wò pé gbogbo yín ní private jet, ẹ ṣera yín ní ọlọ́wọ́ bá mú yín ibi ó ti kì í mọ́lẹ̀ yẹn, ẹ ti bọ́ọ̀dọ̀ Ọlọ́run kó tó pa gbogbo yín dé airport. Time déédéé, time tí wọ́n fi gbé yín hospital làṣàrà ìlú òfin ilẹ̀ fún yín. Bí ọba tí wàá sọ hospital ibẹ̀ náà ni ọ̀pá yín sí omi òkú sẹ́nu ọ̀nà plane nínú yín lè tẹ̀ bá bọ̀. Ẹ̀yin rádaràdà jágbàdàgbà tẹ̀ ń ṣèjọba lé alórí látàyè èkó wọn ìka ògbé kan bí òwú jàǹgó. Ẹni ẹlẹ́ni kíá ó ti fò, ó ti gbéra ẹ̀ lọ London torí pé wọ́n trust the medical facility Nigeria. Ẹ lọ wo UK, àwọn dókítà tó pọ̀ jù ńbẹ̀, nọ́ọ̀sì tó pọ̀ jù ńbẹ̀. Ẹ lọ wo Amẹ́ríkà, nọ́ọ̀sì tó pọ̀ jù ńbẹ̀. Ẹ lọ wo Japan, ẹ lọ wo Russia, ẹ lọ wo everywhere. Ọmọ Nàìjíríà ló pọ̀ jù náà àwọn tí wọ́n ń tọ́jú àwọn èèyàn káàkiri àgbáyé. Mo gbọ́ ti ọ̀kan nínú àwọn olóṣèlú wa tán ló lọ Germany, ọ̀nà gbàtọ́jú. Ó wá retí pé òyìnbó ni ó tọ́jú òun. Ẹnì yẹn wá ń sọ fún ọmọ Nàìjíríà lọ pé kí lẹ wá wá bíbá? Ó lóun wá gbàtọ́jú ni. Á bẹ̀tẹ̀ owó tẹ̀ ẹ kó jẹ ìdájì ẹ ti kọ́ déédéé hospital tẹ̀ tẹ̀sẹ̀ wá dààmú wá bíbá yìí náà. Òun ká iṣu yìí, òun mọ̀ ní dáadáa. Ṣé bá ṣe máa báyé lọ ní? Àwọn kan bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn òkúkú lọ́tà lọ́wọ́ bẹ lé mọ́.
Lé mọ́.
Láyé wá ìjọ ọba ẹ̀dá.
Ọba ẹ̀dá o.
Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Kájú mi ká lè rojú
Sádìní Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi o. Ká lè rojú sádìní Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi.
President Tinubu, kudos to you.
Bó tiẹ̀ lè tara ọmọ president lọ kí Anthony Joshua lọ́sípítù rẹ̀, ó jókòó lẹ́gbẹ̀ẹ́. Ah, ẹ mọ̀ bá wa jọ. In fact, ẹ kó ìtìjú díẹ̀ kó lára wa pẹ̀lú tẹ́ ẹ lọ́dọ̀wò yẹn. Ẹ̀yin náà ò ní kúkú ẹ̀sìn, àwọn ọmọ yẹn dàgbà, wọ́n darúgbó. Àmọ́ ẹ dákun, bàbá wa president, àwọn ibi tó hospital tó dáa jù, ẹ mọ̀jà tó gbọ́ pé iná náà gbà wòsàn lẹ̀ nílùú òyìnbó wọn. Ẹ̀sìn kan kó yanjú, ẹ̀sìn kan kárí yẹn lò. Ẹ wá rí i níparí. Pẹ̀lú ògo Ọlọ́run, láti 1st January, new tax law ó bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Ìjọba ọmọ gba owó orí lódodo bá ṣe ń gbà ní gbogbo òdú tó lajú láyé nù. Àmọ́ President Tinubu, ẹ tó tún yẹ̀ wò, ẹ jẹ́ kó dẹ̀ láti bẹ̀rẹ̀, kó má lọ lé ẹrù subsidy epo ó sì wà lórí àwọn èèyàn dì sí. Although téèyàn bá ka kínní yẹn, èèyàn rí i pé kò kan àwọn tálíkà, àwọn olówó lọ́kàn jù. Àwọn olówó tí ń ṣe business náà, ara tálíkà náà ni ó ti yọ. Ẹ ṣe dẹ́ẹ̀dẹ́, kò sí tó burú nínú ìgbésẹ̀ yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Pàápàá jùlọ ẹni tẹ́ ẹ fi so lórí ẹ̀, wàláì, ẹni tó ṣe é fọkàn tán ni, ẹni tó wà trustworthy, ẹni tó ní ìgbọ́kànlé nínú Ọlọ́run, ẹni tí kò handle nǹkan rí kó fail, òní Chief Joseph Tegbe. Ó ṣe é fọkàn balẹ̀ sí dáadáa. Àmọ́ bẹ́ẹ̀ yẹn ṣe lè wọ́ ọgbọ́n tó bá kó ọwọ́ ọmọ Nàìjíríà, la hawla wala quwwata. Gbogbo ẹni tí ò ní tax, pàápàá jùlọ àwọn tí wọ́n máa bá wọn ṣiṣẹ́, bó ni mo ṣe ní sọ di jẹunjẹun, bó ni o ṣe ní di bẹ́ẹ̀ ni tó yẹ kó san ₦10, yọ ọmọ àmọ́ gba ₦1 lọ́wọ́ ẹ̀, àmọ́ fọwọ́ pa lórí. Gbogbo yẹn ni kí ọ̀gá wa Joseph Togo, Joseph Tegbe, kan bá fojú sí dáadáa. Onílàákàyè púpọ̀ ní Joseph Tegbe, ẹni àánú Ọlọ́run, ẹni àmì òróró Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kíṣẹ́ yìí kó yíwọ́. Lábàákà sábàbí àgbéga lọ àgbéga míì lọ́lọ́run á sì fún Joseph Tegbe lábàákà Quran. President, ẹ mójútó ọ̀rọ̀ tax reform yìí. Ọmọ Nàìjíríà burú gan, wọn ẹgbẹ́ sọ̀sán dòwò ìsìn lẹ́ẹ̀mọ́ tí wọ́n máa send àwọn app oríṣiríṣi, apply tó o bá ti fẹ́ ní kinní kan, ó ká gbọ́ ọmọ wọ gbèsè. Bóun ní ṣẹlẹ̀ yóò ṣe ní ti táwọn èèyàn ní kówó báńkì mọ́, tí wọ́n tún máa lọ kó cash wọlé, tó lè bá dẹ̀ ti mọ̀ yìí pé wọ́n ń kó cash wọlé, àwọn ọmọ òní jìnnà bẹ́ẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni kí wọ́n bá àmójútó dáadáa. Àmọ́ lẹ́ẹ̀kan sí, pẹ̀lú Chief Joseph Tegbe, wàláì, kí ọmọ Nàìjíríà ọlọ́sùn kan máa hàn ọ́n ni. Nítorí náà, níparí, ọmọ akéwùgbẹ̀rù ìtò.
Orí tó.
Ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù ìtò.
Orí tó.
Ẹ má ṣe kà.
Má ṣe kà.
Torí pé rere lóluwà fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe wá dòwò pọ̀.
Ẹ bá dòwò pọ̀.
A ní acres tó pọ̀, thousands, hundred acres tó ṣe fi kọ́lé iṣẹ́, tó ṣe fi ṣe farmland, àní káàkiri. Ilé àti ilẹ̀ táwọn èèyàn fẹ́ tà, ebi ń para àlùfà, àwọn èèyàn sì dálẹ́jọ́ dálẹ́jọ́, afẹ́ ta ilé, afẹ́ ta ilé, afẹ́ ta ilé. Àwọn tí ó ra ní òtó nǹkan, ẹni tí ó tà lọ́pọ̀. Ara oúnjẹ làwọn èèyàn fún ní priority. Kọ́nà ó sànù wá Nàìjíríà.